Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Olórí burúkú yín, ẹ̀yin lẹ̀ ń dá wàhálà sílẹ̀ láàrin Oríyọmí àti Àgbàlá Gabriel. Ẹ̀yin lẹ̀ ń sọ wípé kí Oríyọmí ṣe báyìí, ẹ̀yin lẹ̀ tún ní kí ló dé tó ṣe bẹ́ẹ̀. Ẹ ṣáà fẹ́ break, ẹ fẹ́ break ibẹ̀ yẹn, ẹ fẹ́ break wọn. Àgbàlá Gabriel, tó bá ti wù ẹ́, kó o ronú dáadáa sí nǹkan tá à ń sọ fún ẹ, kó o gbọ́. Sórí àwọn èrò tó ọ̀pọ̀ èrò bá ti ń ṣe wọ̀nyí síbì kan, àbòsí wà ń bẹ̀. Sórí ibi tó bá ti bá ẹ sọ̀rọ̀ tó dùn ẹ́, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀ ni. Àwọn tó máa sọ fún ẹ wípé don't hear them, don't listen to them, we are supporting you, àwọn gan ni wọ́n fẹ́ destroy ẹ. A sọ fún àwọn kan lọ́jọ́ kìíní àná, àwọn ọlọ́dẹni tán di mọ̀ìrájì. When we are telling them pé those people are hailing you are your enemy, kò gbọ́ sí wa lẹ́nu. Láàárín èmi àti ẹ, Àgbàlá Gabriel, jẹ́ ká jọ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ǹjẹ́ o ṣe Muyideen lóore bí? Ǹjẹ́ ohun tó o sọ fún àwọn èèyàn nípa Muyideen, ǹjẹ́ ó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ohun tó o gbé Muyideen wá ṣe lórí Facebook yìí, ǹjẹ́ ẹnu Muyideen tóbi? Ǹjẹ́ ìrànlọ́wọ́ tó o ṣe fún Muyideen, ǹjẹ́ Muyideen jẹ́ ìrànlọ́wọ́ ọ̀hún? Gbogbo wa la mọ̀, tá bá mọ̀ pé tá bá ti fẹ́ràn sẹ́nu, a máa ń wa tì ní. Nígbà tó o mọ Muyideen, ó ní bí ayé ẹ ṣe rí. Nígbà tí Muyideen wọ ayé ẹ, ó ní bí ayé ẹ ṣe transform. Ó lọ lóyìnbó rí nígbà tó mọ Muyideen. Nígbà tó mọ Muyideen tán ló lọ lóyìnbó. Kó o tó lọ, kó o tó mọ Muyideen, ó dé ìlú òyìnbó rí. Ṣùgbọ́n gẹ́rẹ́ tó mọ Muyideen la ṣìwé ìrántí ìlú òyìnbó kàn ẹ́. Àgbàlá Gabriel, ìyàwó ẹ̀ ń dán, ìwọ ń dán, àwọn ọmọ ẹ̀ ń dán, ìgbé ayé ẹ̀ yàtọ̀, ó ń kí lọ́rùn, Muyideen ń gbẹ. Muyideen ò mọ̀ pé wọ́n máa ń wá tọrọ lórí Facebook. Ìwọ ló jẹ́ kí Muyideen mọ̀ wípé wọ́n ń tọrọ owó lórí Facebook. Kò mọ ohun tó ń jẹ́ pé à ń tọrọ owó. Muyideen ò mọ bá ṣe ń tọrọ owó lórí Facebook. Ìwọ ló jẹ́ kó mọ̀ wípé wọ́n ń fìyàn tọrọ owó. Ó wá la ojú Muyideen sí à ń tọrọ owó. Ó fi orúkọ Muyideen gba owó bàǹtùbàǹtù bí àwọn arákì ọjọ́ kìíní àná ṣe ṣe, ìyẹn ọ̀gá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń rí. Ó fi orúkọ ẹnu ìṣógbowó, bẹ́ẹ̀ náà ni wọ́n náà ṣe fi Muyideen gbowó. Owó òun ò tọwọ́ Muyideen, àárí owó tó gbà lọ́wọ́ Muyideen, àárí yípadà láyé Muyideen. Àwọn tí wọ́n ń sọ̀pọ̀tì ẹ, àwọn ni wọ́n fẹ́ káwọn èèyàn tọwọ́ bọ ìnàmùsù ẹ kán kó ìgbẹ́ jáde. Kò sí ẹni tá a dé ìnàmùsù ẹ tá a bá ìgbẹ́. Ibi téèyàn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ, ṣùgbọ́n àjẹjù ni ò gbúdọ̀ sí. Bọ̀rọ̀rán, ẹ mọ̀ change topic Mohbad, Mohbad ẹ fẹ́ change ẹ, ẹ fẹ́ change topic àbí? Kò sí ẹni tí ò mọ̀ wípé tá a bá ti fi ẹran sẹ́nu à ń wa tì ní. Ibi téèyàn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ, àjẹjù ni ò gbúdọ̀ jẹ́. Àgbàlá Gabriel, ó yan ìṣẹ̀dá Muyideen jẹ. Mọ́mì, mọ́mì mi, ẹ káàsán mà, ẹ káàárọ̀ mọ́mì mi. Ó yan ìṣẹ̀dá Muyideen jẹ, ó yan orí ẹ̀ jẹ, ó yan ìṣẹ̀dá ẹ̀ jẹ.
Èèyàn wá, ènìyàn ti gba kádàrá ara ẹ̀, ó ti gba ara ẹ̀ ní condition tó bára ẹ̀, ó ti gba kodoro, ó ti mọ̀ wípé ìran tálákà la bí òun, kò mọ tó jẹ́ mílíọ̀nù rí lẹ́yìn 100 àti 1,000. Owó tó pọ̀jù tó rí come across ní 100,000 láyé ìyẹn gan tó bá tiẹ̀ máa rí. Ó ti gbà fọlọ́, ó ti gba kádàrá. Ìwọ fi orúkọ ẹ̀ gba almost ₦50 million, kò rí ₦1 million, kò rí ₦1 million, kò rí yẹ̀wò. Muyideen ò yí padà, àwẹ̀ ò padà pẹ̀lú millions of naira tó forúkọ ẹ̀ gbà. Ọrùn tiẹ̀ ń kí, ara ẹ̀ ń dán, òun lọ lóyìnbó, òun bọ̀, àtiwọ́ àtìyàwó lórí orúkọ ẹnìkan ṣoṣo. Ṣùgbọ́n ẹni yẹn ló wá sọ padà sọ di ẹni bí. Ẹni yẹn ló wá padà sọ di ẹni bí. Oh my God, ẹni yẹn ló wá padà sọ di ẹni bí. Ó wá ń pè tiẹ̀ as evil person. Kò sí bí Muyideen ṣe lè ní ọpọlọ tó, ó sì lọ́pọlọ jùlọ Àgbàlá Gabriel. Kò sí bí wọ́n ṣe lè kọ́ Muyideen tó. Ká ní pé Muyideen ń jẹ oúnjẹ mẹ́ta lọ́dọ̀ ẹ̀ successfully, ká ní pé Muyideen ń jẹ oúnjẹ mẹ́ta lọ́dọ̀ ẹ̀ successfully tí ò sí wàhálà, wà láìtàláì, kò sẹ́ni tó lè kọ́. Ó máa padà wá rojọ́ fún ẹ, á padà wá rojọ́ fún ẹ. Ṣùgbọ́n tí Muyideen bá ṣẹ̀ṣẹ̀ kékeré, wàá lọ jù sí marathon odidi ọ̀sẹ̀ kan. Ẹni tí ò gbàwẹ̀ rí, ẹni tí ò gba àwẹ̀ rí, ẹni tí àwẹ̀ ò mọ́ lára, bó tilẹ̀ jẹ́ wípé kò sówó lọ́wọ́ ẹ̀, gàárì ẹ̀ mẹ́ta ẹ̀ ń pé lóòjọ́, ó ń mu gbó ẹ̀ regularly, kò sí ní tó dáa. Ojúmọ́ ò lè mọ́ kó má rí nǹkan fà, ojúmọ́ ò lè mọ́ kó má rí nǹkan jẹ. Bó tiẹ̀ jẹ́ gàárì ẹ̀ mẹ́ta á mú. Ìwọ wá ló ràn lọ́wọ́, olóòsọdọ̀ lọ́wọ́, ó wá dẹni tó ń du sí bíríbírí ọ̀sẹ̀ kan, òun du repeatedly, òun du repeatedly, oníkómáke. Ó ná dáadáa tán, ojú sáwẹ̀ bíríbírí. After a week ẹ̀, ó pe ìyàwó ẹ̀ pé ebi ń pa wá, fún mi lóúnjẹ, inú òun ti ń ta òun. Ìyàwó lòun máa lọ ra epo tóun máa tàn sí generator kóun tó wá dáná fún. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ti síra, àtiwọ́ àtìyàwó àti àwọn ọmọọṣẹ́, ẹ wá sọ di ìtẹ̀ ń gbá, ẹ sọ di bọ́ọ̀lù, ẹ wá po iyì ẹ̀, kò mọbi tó máa yà sí mọ́. Ẹ máa lọ síbi tẹ́ ẹ̀ ń lọ. Ẹ wá ń po síra wọn, ẹ ń po síra wọn, ẹ ń yí bíríbírí, ẹ ń yí bíríbírí. Ẹ wá make sure pé ẹ ń da ní orírú, ẹ ń da ní orírú. Ó wá tún wá voice out síta, ẹ tún wá lọ ń kó sanwó fún àwọn ènìyàn kan máa bully ẹ, kan máa ṣépè fún. Ó dẹ̀ pé rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run Àgbàlá Gabriel, ó dẹ̀ pé rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run. Tó bá wá ní ẹni tó fẹ́ ràn lọ́wọ́, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bully ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́. Tó o bá ràn lọ́wọ́, èyí tó gbà, ó lóun yọ̀ǹda fún ẹ. Ó lóun ò fẹ́ mọ́tò, òun ò fẹ́ ṣọ́ọ̀bù, òun ò fẹ́ nǹkan kan. Gbogbo nǹkan tó forúkọ ẹ̀ gbà, ó yọ̀ǹda ẹ̀ fún ẹ. Àgbàlá Gabriel, ìkànnì ẹ o. Àtiwọ́ àtàwọn tó wà lẹ́yìn ẹ̀ tán tàn yín, àtiwọ́ àtàwọn tó wà lẹ́yìn ẹ̀ tán gbèjà ẹ, ìkà nìyí, ìkà ẹni bí nìyí. Ṣé ẹ fẹ́ kí Muyideen ó lọ pokùnso ni? Ṣé ẹ fẹ́ kó gbé nǹkan jẹ nítorí wípé ẹ mú kúrò ní lórí street? Ó wá ló tó òun ò fẹ́ ọ̀rọ̀ yín mọ́ o, òun yọ̀ǹda ọ̀rọ̀. Ẹ wá fẹ́ kó fayé lẹ̀ fún yín. Ẹ wá fẹ́ kó yọ̀ǹda everything fún yín. Nígbà tó ti yọ̀ǹda everything fún yín tán, ẹ tún wá fẹ́ gba ẹ̀mí ẹ̀. Ó dẹ̀ ń pèrè ní òjíṣẹ́ Ọlọ́run, ó dẹ̀ ń pe Jésù, ó dẹ̀ ló ń ṣe ìtúsílẹ̀. Ṣé o lè gbàdúrà irú oore tó o ṣe fún Muyideen kí wọ́n ṣe irú Gabriel. Oore tó ṣe fún Muyideen, ṣé o lè gbàdúrà kan ṣe irú ẹ̀ fún ọmọ ẹ? Gbogbo ẹ̀yin àfa alábòsí, ẹ̀yin onídàlùbábà ọ̀ràn, tẹ́ ẹ rẹrù yà sórí, tẹ́ ń parọ́, tẹ́ ẹ róòótọ́ ọ̀rọ̀ lẹ̀ tẹ́ ẹ sọ, gbogbo ẹ̀yin fake fake pastor àti ìwọ ìyàwó òlí ọ̀ràn tó ológo orí òkè tó sọ̀kalẹ̀ lójijì nígbà tẹ́ gbé ọ̀run kú, ìwọ onírọ́ tó lóun ṣẹbọ, gbogbo yín pátápátá. Ṣé ẹ fẹ́ kí Muyideen òkú ni? Ẹ sọ fún wa pé ẹ fẹ́ kí Muyideen òkú. Ẹ má tiẹ̀ wulẹ̀ frustrate ẹ̀ mọ́. Ẹ wá lọ, ẹ lọ fún ní poison káyé mọ̀ wípé ó ti kú. Ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ pé Suebebe ti kú? Ilé tí wọ́n ní wọ́n kọ́ fún Suebebe sínú ìjọ, ta ló fẹ́ lọ claim ẹ̀? Ẹ yé tara yín, ẹ yé ṣàbòsí, ẹ yé fi òótọ́ ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ọ̀rọ̀ irọ́ síta, ẹ yé ṣe eye service. Gbogbo yín ẹ̀ ń ṣàbòsí, ẹ fẹ́ káwọn èèyàn rò wípé èèyàn gidi ni yín, ẹ fẹ́ kí àwọn èèyàn rò wípé èèyàn gidi ni yín. Ẹ fẹ́ ìtayé fẹ́ gbọ́ lẹ fẹ́ sọ, ẹ fẹ́ kán against yín. Kò dẹ̀ sígbà tí ọmọ aráyé tí ò tí ì ní rí nǹkan tàbí méjì sọ nípa ẹ. It is better you say the truth. Say the truth and let the devil be ashamed. Àgbàlá Gabriel is a wicked soul. Ṣé wàá rí Àgbàlá Gabriel àti Òkété? Wàláì, ọmọ ìyá kan jọ ni wọ́n, ẹni bí kan náà jọ ni wọ́n, afájẹmáfẹ́ àjọ ni wọ́n tí ń fúnni lóko dí ọ̀pẹ́ ro. Irú èèyàn kan bẹ́ẹ̀ ni àwọn méjèèjì, wọ́n jọ jọra wọn ni. Ẹ wá bámọ bẹ́ẹ̀, Àgbàlá Gabriel, ojú ayé tó ń ṣe sí Muyideen, òun ló tún wá ń ṣe again báyìí tó tún ṣe sórí Yomi. You went and visit Oriyomi Hamzat as if you are pleased with what judgment he does. You went to Oriyomi Hamzat to pay an homage. Ṣé káàdì lẹ mú dání ṣá? Ẹ má mú káàṣì o. Ó lọ sí ọ̀dọ̀ Oríyọmí bí ẹni pé nǹkan tẹ́ ẹ jọ sọ ó kúná mọ́ ẹ, bíi pé ọ̀rọ̀ yẹn dùn mọ́ ẹ nínú. Ó lọ ṣojú ayé, ó lọ ṣó àwọn àgbáyé wípé à mo wà pẹ̀lú ẹ o, inú mi dùn sí o, bó ti bá mi yanjú ẹ. You do as if you are okay. Bẹ́ẹ̀ kedere, irọ́ ló pa lábẹ́nú. God bless you. Bámi, thank you so much. God bless you. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà. Ó dẹ́mọ́ bíi pé nǹkan tó ṣe yẹn o, ó rí bẹ́ẹ̀, bíi pé ó wà okay, bíi pé ó wà please pẹ̀lú nǹkan tí bàbá rédíò presenter yẹn ṣe. Inú ẹ dùn, ó dàbí pé ṣe nínú ẹ dùn lójú gbogbo àwa tó wà lórí Facebook. We were all happy for you. We were all rejoicing pé at least, at last, àwọn èèyàn fẹ́ kí bẹ̀ yẹn ó break, ṣùgbọ́n o ò gbà, not knowing wípé o fi tọ́jú fún sábẹ́ àwọn. O wá ṣẹ̀ṣẹ̀ wá ń rán àwọn èèyàn, wọ́n ṣẹ̀ wá ń blog ẹ̀, wọ́n ṣẹ̀ wá ń bully ẹ̀, wọ́n ṣẹ̀ wá ń pè ní oríṣiríṣi orúkọ. Meanwhile, rédíò presenter yẹn ó conceive àwọn nǹkan kan sínú tí ò lè sọ síta torí kórúkọ ẹ̀ má bàa bàjẹ́. Ó conceive àwọn secret kan sínú torí kó má bàa dàbí pé ṣe ló fẹ́ borúkọ ẹ̀ jẹ́. Mo fẹ́ play àwọn nǹkan tó ń lọ o, so that you guys will see, you understand what I'm saying here.
In the mud for nothing, sacrificing a lot, depriving myself of what my mates are running after. Yes. What do you think you are doing? Wọ́n á jọ jẹ́ ìyàn àbí mo jókòó bá àbí mo já afọ́fun gbé mu àbí mo chase clout wá sórí social media. Ẹ mọ ọjọ́ tí mo ti wà nílé ẹ̀ ni mo ti ṣe, mo ti lẹ̀ wọ̀n. Ìgbìjà ẹbí mi kọ́ ni mo bá lọ ẹ̀wọ̀n náà. Tẹ́bí mi kọ́ ni mo bá lọ sórí sọ́dọ̀ àwọn DSS. Mo ti ṣe, mo ti sá kúrò Nàìjíríà, mo sá lọ Ghana, mo sá lọ Abidjan, mo sá káàkiri. I neglected my family. I could not reach my children. I could not reach my wife. To hell with you and your stupid and nonsense, senseless support. Adébẹ̀yìn gan ẹ̀ mọ̀ ẹ́ ṣe now. You should know the person you are supporting. You should know the person. You should know the person you find. You should know him inside, inside out. What he can do and what he cannot do. If you listen to something, you should calm down and talk to the person. You should know there is something behind what this man says. If you truly know him and you know what he can do. Mi ò ṣe àwọn ẹgbẹ́ ìdìmọ́lẹ̀. This is what I am known for. This is what I am made for. And it is what I am doing. Wọ́n sọ̀rọ̀ competition. Ìdábẹ́ tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó jìyà nù ayé. Tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó sàn náà ní. Nonsense.
Ṣe rí Àgbàlá Gabriel ti ń play àwọn games kan underneath before. Òun ló ṣe ń attack Oríyọmí right from the beginning, tó ń sọ wípé ṣe ló ń bìvò òun, ó ń rival òun, ó ń ṣe kinní kan, ó ń heavy òun, ó ń lara òun. Gbogbo ìgbà tí bàbá rédíò presenter yẹn tó wà ní Mecca ni wọ́n ti ń drag man yẹn pé ṣe ló ń bìvù oníṣẹ́ ọlọ́ onírànlọ́wọ́, ìrànlọ́wọ́ òjijì, ìrànlọ́wọ́ fake. God bless you. Onírànlọ́wọ́ òjijì tó lóun ṣèrànlọ́wọ́ òjijì fún ọ̀gbẹ́ni Yọyín, tó lóun ṣèrànlọ́wọ́ òjijì fún dá ṣe rí, ó ti ń set yẹn, ó ti ń set up ẹ̀. Èèyàn kan gbé chat kan wá, màá mú chat yẹn wá fún yín, màá play ẹ̀ fún yín, ẹ̀ rí. Ó ti ń ṣe kinní yẹn tipẹ́, bó ṣe máa ń work mathematics ẹ̀ nìyẹn, so that at the end of the day, ẹ̀ òun lẹ̀ máa kí tẹ̀ máa yìn, òun ṣe mí, òun gbà mí, òun jẹ́ kán dúpọ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni. Ó ti kọ́kọ́, ó ti ń wò ó pé tí wàhálà bá máa padà wá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ẹni tó máa wá, tó máa padà wá gbọ́rọ̀ ń wá síwájú èrè. Ó ti kọ́kọ́ fún ní first attack, ó ní ṣe ló ń heavy òun. Kò yẹ yín, ó ti mọ̀ wípé òun náà máa kọ́kọ́ wá, pé ọ̀dọ̀ Oríyọmí náà máa gbé ọ̀rọ̀ òun wá. Èmi ò gbé orúkọ kankan pamọ́ síbì kan, ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ òun ló wà lórí social media yìí. Ó ti mọ̀ wípé bá mi, ó ti yé eyín kan tí mo try àti sọ ń bẹ̀ yẹn. Ẹ mọ́ bínú sí mi, bá mi, ẹ jọ̀ọ́, dáadáa kù torí Ọlọ́run. I have to apologize. I saw your correction and I will try. Bó bá ṣe jẹ́, bó bá ṣe lè rí ṣe, màá ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn. But tí ò bá ṣe, ó yẹ kẹ́ ẹ ti mọ spirit ọmọ yín pé ọmọ yín ò òun ni mi ṣe ń wá dá sí àwọn ọ̀rọ̀ míì, màá dákẹ́, màá máa wò, because mi ò mọ bọ́n ṣe ń, ó ti yé yín. I don't know how to. So God bless you, sir. I love you so much, bá mi. Ó ti mọ̀ wípé ibi báyìí náà lọ̀rọ̀ ó sì máa padà head sí. Kò yé yí, ó ti mọ̀ wípé wọ́n máa padà gbé ọ̀rọ̀ wá sọ́dọ̀ máa yìí. Òun ló ṣe fún máa yìí ní first attack pé ṣe ni òun ṣe ló ń lara òun, ṣe ló ń ṣe kinní kan. Mi ìmọ̀ nǹkan tán ń lara lára ẹ̀. I don't know. You call yourself a pastor, you turn to be a charity kinní kan kinní kan. You buy a land, you started selling the land to people, collecting contribution, building a house on that same land you bought, and you did the survey, everything. C of O bears your name. Everything that has to do with that land bears your name. Tó bá wá di ọjọ́ iwájú, táwọn ọmọ ẹ àbí àwọn ọmọ wọ̀nyẹn bá fẹ́ drag ẹ, wọ́n á gbé lọ kóòtù, wọ́n á ní kó nítọ̀wọ́ gbélé ẹ̀ kúrò lórí ilẹ̀, pé the owner of the land holds the property.
Are you getting me? That is Nigerian government judgment. Wọ́n máa padà wá ṣe case tó máa ṣe tí ó bá dọjọ́ iwájú, tí ò bá tiẹ̀ jẹ́wọ́ gan tó ló nílẹ̀ ló gbé jọjọ́ dìde, táwọn yẹn, àwọn yẹn á wá di, á wá dàbí pé èèyàn rent estate. Tó bá wá dọjọ́ iwájú, táwọn ọmọ yẹn sọ pé láéláé, ilẹ̀ bàbá àwọn ni, bàbá àwọn ló ní, tó bá fa case lọ, wọ́n máa sọ pé the owner of the land, the owner of the land owns the property. It is either you remove your property on the land. Ó ti mọ ibi tọ́rọ̀ máa padà end sí lọ́jọ́ iwájú. That is why you gave this man first attack. Bí Ike náà dẹ̀ ṣe ṣe fún mi nìyẹn. Ike ti kọ́kọ́ mọ ohun tó ń fẹ́ ṣe fún mi. Ike ti kọ́kọ́ set mi up pẹ̀lú àwọn tó fẹ́ set mi pẹ̀lú. Ó ti mọ nǹkan tó máa padà end, tó máa padà ṣe fún mi. That is how you operate. Òjíṣẹ́ Ọlọ́run olóore òjijì. That is how you operate. Your games, we all understand it. Gbogbo ala ní game ẹ tó ń play, gbogbo ala ló yé. Ṣùgbọ́n nǹkan kan tá a kàn ń wò mọ́ ẹ, tí gbogbo wa fi sọ̀rọ̀ méjì lẹ́nu, tá a fi lo ọ̀rọ̀ méjì, tá a lo two words, tá a fi dákẹ́ láti kúrò lórí ọ̀rọ̀ ẹni pé à ń wò wípé òjíṣẹ́ Ọlọ́run ló pera ẹ, ká kàn tiẹ̀ sọ, ká sọ ní fẹ́rẹ́fẹ́, ká mẹ́nu kúò. Ṣùgbọ́n o ò fẹ́ kán mẹ́nu kúò, ò ń proof right tí ò right, ò ń proof right tí ò right lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan sọ wípé ẹ olówó ni ẹ, o ní right láti na àgbàlagbà, kó o na ẹgbẹ́ bàbá ẹ. Wọ́n sọ fún ẹ pé nǹkan tó ṣe dáa torí àtijẹ àti mu tiwọn. Àwọn àtẹnu, àwọn tó wọ studio tó lọ ń ṣorí, ẹ ṣorí fún ayé ara yín, ẹ ṣorí fún orílẹ̀-èdè Nàìjíríà, because ẹ mọ̀ pé tó bá ti rí orí yẹn, at the end of the day, ó máa padà, ó máa padà. Pẹ̀lẹ́ o, adé adé, I saw you. Mo mọ̀ iPhone mo fi ń wo short, gbogbo yín tẹ́ wọlé ni mò ń wò. Orí ẹ burú tó bá kúrò bí kíákíá, tó bá kúrò bí orí ẹ burú. Mi ò pè yín síbí. Ó ti mọ̀ wípé tó o bá release ewì fún ẹ àbí tó ń ṣorin fún ẹ, òun á gba nǹkan kan lórí ẹ, wàá pè òun pé kóun gbà. Wọ́n bọ́ sí studio, wọ́n ń ṣe show àbòsí, wọ́n ń ṣe orin àbòsí, wọ́n ń ṣorin nípa Nàìjíríà, wọ́n ń ṣorin nípa ayé ìgbésí ayé tiwọn, wọ́n ń kọ orin Ọlọ́run, wọ́n ń kọ hip hop táyé á gbọ́ wọn, wọ́n lọ ń ṣe orin lórí ọ̀rọ̀ àbòsí. Gbogbo yín pápátá, màá kàn wò yín, màá rẹ́rìn-ín, torí wípé ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kì í dúró sí ibi òótọ́ ọ̀rọ̀, ibi àbòsí, ibi ètekéte, ibẹ̀ la ti ń rí yín, ibẹ̀ la ti ń rí yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ó yẹ kí arẹ́ nìkan kó sọ wípé ó dára bíi pásítọ̀ olóore òjijì bó ṣe na ẹgbẹ́ bàbá ẹ̀, torí pé wọ́n ní ẹgbẹ́ bàbá ẹ̀ ò lówó? God bless you, bá mi. God bless you, bá mi. Ǹjẹ́ ó yẹ kárẹ́ ni kó sọ wípé ó dáa bí ọmọ 31 years ti ṣe na ọmọ 40 years, ká dẹ̀ máa sọ wípé ẹ torí kíni ẹ ta ló yẹ kán náà bí ò bá ṣe Muyideen, ṣèbí kò sówó lọ́wọ́ ẹ̀, ṣèbí ó mú kúrò nínú ìyá ni ìyàwó. Ṣé Muyideen pé ó fi ìwé pé, ṣé ó fi ìwé pé ẹ ẹ pásítọ̀ ni pé òun máa ń wá olùrànlọ́wọ́ o? Ṣèbí jẹ́jẹ́ ara Muyideen ni Muyideen ń ta nǹkan tó ń tà tó dá dúró tó pé òun áńgẹ́lì o, òun ti dé láti ṣèrànlọ́wọ́ fún ẹ, mo máa tán ìṣẹ́ ẹ. Ǹjọ́ yẹ kó tó wá dá padà sóko àárọ̀? Tábà tiẹ̀ ráwọn tó ń ran Muyideen lọ́wọ́ tẹ́lẹ̀, tó ń fún ní gàrí, tó ń fún lẹ́pà, wọn ò lè rí èèyàn fún lẹ́pà mọ́ báyìí ní ọwọ́ tó wà yìí. Ó bá ti Muyideen jẹ́ ni kò ṣe Muyideen lóore. Gbogbo ẹ̀yin alábòsí, gbogbo ẹ̀yin onírọ́ elétekéte, tẹ́ ń fi ètekéte jẹun, tẹ́ ń sọra yín di tẹ́ wá sọ social media di iléeṣẹ́, tẹ́ wá ń sí òótọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu yín mọ́. Gbogbo yín pátápátá, ìdájọ́ Ọlọ́run á délé yín lórí.
Ìdájọ́ Ọlọ́run á délé yín lórí. Muyideen gan ló ran pásítọ̀ lọ́wọ́. Muyideen ló ṣe pásítọ̀ lóore. Òun ló gbé iṣẹ́ ìránṣẹ́ káàkiri àgbáyé. Òun ló boost ògo ẹ̀. Mélòó ni àwọn tí pásítọ̀ ti kọ́kọ́ kọ́lé fún kó tó di ti Muyideen? Ẹ dárúkọ wọn síbí kí n rí. Mélòó ni àwọn tí pásítọ̀ ti gbé wá sórí torí ìkànnì tó ti gba owó fún before Muyideen, tó dẹ̀ kọ́lé fún wọn, tó dẹ̀ kọ́ sí ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ yẹn? Mélòó ni followers tí àwọn yẹn ní tó? Mélòó ni glory? Ìgbà tí Muyideen wọ ayé pásítọ̀, láyé pásítọ̀ ní ìgbà ọ̀tun ni a ṣẹ̀ṣẹ̀ gbọ́ orúkọ ẹ̀. Èmi ò mọ ẹni tó ń jẹ́ pásítọ̀ yẹn rí tẹ́lẹ̀. Torí Muyideen ni mo ṣe mọ̀, torí pé mo rí pé a rí èèyàn kan ó trend, àwọn èèyàn rí pásítọ̀ tó gbé èèyàn tí ó ń ta kan lórí títì tó ràn lọ́wọ́. Òun ni gbogbo àwọn èèyàn sá lọ sórí péjì ẹ̀ sí. Òun làwọn èèyàn sá lọ sórí péjì ẹ̀ sí. Òun ni àwọn tó wà nílùú òyìnbó ṣe rí pé a so a sì rí èèyàn tó lè máa ṣe irú nǹkan báyìí láti lè máa gbáwọn èèyàn wá sórí ìkànnì láti máa ràn lọ́wọ́. Then we have to support this person. Ní táwọn èèyàn olóyìnbó ṣe, àwọn olóyìnbó, àwọn tó wà nílùú òyìnbó, they want to assist people because they feel our pains. They see that they know we are really suffering, because gbogbo wọn Nàìjíríà bí náà ti gbéra tán ti lọ. Wọ́n dẹ̀ rí bí ayé bí ìgbé ayé ọ̀hún ṣe dáa tó rọ̀ wọ́n lọ́rùn sí. Wọ́n dẹ̀ wá wọ pé tá a bá rẹ́ni tó yẹ kán ràn lọ́wọ́, àwọn Nàìjíríà ló yẹ kán máa ràn lọ́wọ́. Òun nínú wọn ṣe dùn sí, tí wọ́n ṣe tó ṣe gbárùkù tí wọ́n ṣe support ẹ̀ nípa ọ̀rọ̀ Muyideen. Gbogbo yín wá ń sọ̀rọ̀, Muyideen ń sunkún, àwọn kan níṣe ló kọ àbólíkí sójú. Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo wa kọ́ la lè máa sunkún tí gbogbo àwọn èèyàn á máa rí wa tá a máa ṣe. Ẹlòmíì gan, ẹkún àsunsínú lásán gan ó pààyàn ju ẹkún ká máa rómi lójú èèyàn ká máa wakun nímú lọ. Ẹkún àsunsínú wà, ẹkún gbangba wà. Bó ṣe wà yẹn, kò mọ nǹkan tó lè ṣe mọ́. Tí ẹ bá drag ẹ jù, ó máa gbé nǹkan jẹ ni. Tí ẹ bá drag Muyideen jù, ó máa gbé nǹkan jẹ ni. Tó bá wá kú, ṣe nǹkan tí pásítọ̀ olóore òjijì ṣe nǹkan tó ṣe yìí, ṣé ẹ̀ẹ́dẹ̀ sì máa continue, ẹ̀ẹ́dẹ̀ sì máa support ẹ̀? Ta ló sọ fún yín pé kò tí ì ní ṣe fẹ́ lómi lọ́jọ́ ọ̀la? Oore burúkú lóore tí wàá ṣe èèyàn tó ní tọ̀wọ́n tó wá padà sẹ́sì àárọ̀. Ẹni tó jẹ́ tálákà ti mọ̀rẹ̀ ní tálákà, kò wulẹ̀ wulẹ̀ kanlẹ̀ péré ẹ̀ lólówó. Ṣùgbọ́n ìwọ kan àwa wá dé, wà ló fẹ́ ràn lọ́wọ́, wà ló fẹ́ mú kúrò nínú ìyà, wà wá padà wá dá padà sí ibi tó wà, wà á fi nǹkan díẹ̀ tọ́ lẹ́nu wò, wà á dá padà síbi tó wà, wà wá ní kó dákẹ́, wà á ní kó keep quiet, tó dẹ̀ mọ iye owó tó gbà. Tó dẹ̀ mọ iye tó gbà lórí orúkọ òun. Tó mọ iye tó gbà, tó mọ iye tó make. Ọjọ́ tó fẹ́ sọ̀rọ̀ nípa ṣọ́ọ̀bù, ó lóun fẹ́ fi ₦1 million àti ṣọ́ọ̀bù àti ₦1 million, ó lóun fẹ́ fi gba, ó lóun fẹ́ fi ṣí ṣọ́ọ̀bù fún. Ǹjẹ́ ìrántí iye tó padà fún ṣọ́ọ̀bù tó ń ṣí yẹn? Ṣájà yẹn, ṣẹ́ ṣájà 1 million yẹn. Orí ṣó ènìyàn kan ti ń ra generator 150 fún ní immediately. Ṣíṣẹ́ ṣájà 1 million ló wà ń bẹ̀ yẹn. Ṣíṣẹ́jà 1 million ló wà níbi bẹ̀ yẹn. Mo béèrè lọ́wọ́ yín, ṣé owó tó gbà lórí orúkọ ọmọkùnrin yẹn, ṣé ó níye? Tí pásítọ̀ bá fẹ́ proof right, tó fẹ́ proof pé inú ń mọ́, ẹsẹ̀ ń mọ́, ọwọ́ ń mọ́ lórí ọ̀rọ̀ Muyideen, kó lọ print state of account láti ìgbà tó ti mọ Muyideen, kó lọ print state of account yẹn wá, kó lọ print state of account yẹn síta kí gbogbo ayé ó rí owó tó make lórí ọmọkùnrin yìí. Ó wá sọ sí kolobo, ó gba owó tán lórí orúkọ ẹ̀, ó sọ sí kolobo, ó sọ sí nobody, ó padà dá padà sọ ẹ́ sí àárọ̀. Ó tún wá gbé àwọn èèyàn dìde kán máa drag ẹ̀. Ẹ̀yìn great aláìmoore, àfibiṣólóore, àwọn ẹranko gbogbo. Ìǹtẹ́ ẹ̀ fi mọ̀ pé kò fibiṣólóore báyìí ni pé kí wọ́n máa ná kán ná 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 kán ná pa. Ẹ̀yin ẹlẹ́nu méjì náà lẹ́ bọ́ tàtẹ́ ẹ̀ ní kí ló dé tí ò ṣe wá sọ wáyé tó fi dákẹ́ síbẹ̀ tó fi ná pa, kí ló dé tí ò fi wá ké síta káwọn èèyàn ó gba òun?
Ẹ̀yin ni o, ẹ̀yin lẹ sọ pé Adégún, ẹ̀yin lẹ sọ pé Adé Ògún, ẹ̀yin ẹlẹ́nu méjì, ẹlẹ́nu màrímà sọ. Ẹ̀yin ẹlẹ́nu màrímà sọ. At the end of the day, tí mànìyàn bá dákẹ́, tí ò sọ̀rọ̀, tó dúró sínú ọgbà yẹn, tó nà nà nà, tó nà pa, tó nà kú, tí gbogbo àwọn èèyàn dẹ̀ get pé lóòótọ́ ṣe ni wọ́n nà pa, ẹ̀yin ilẹ̀ ní òun ló para ẹ̀. Ẹ̀ní kí ló dé tí ò ṣe wá sọ̀rọ̀? Wáì tí ò fi ké síta? Wáì tí ò fi pariwo káwọn èèyàn ó gba òun? Ó mà wá sọ̀rọ̀ báyìí, ẹ mà fẹ́ bully ẹ̀ pa, ẹ mà ti sọ lórúkọ oríṣiríṣi, ẹ mà ti ń fìyà jẹ lọ́tún lọ́sì. TikTok ń ṣe tiẹ̀, Facebook ń ṣe tiẹ̀, Instagram ń ṣe tiẹ̀. Ẹ fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ẹ̀yin olórí burúkú gbogbo, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ̀yin tẹ́ fẹ́ rí mẹ̀kúnnù sójú, ẹ̀yin tẹ́ fẹ́ ká yọ ọmọnìkejì ó dá lójú yín, ẹ̀yin ẹni bí, ẹ̀yin tẹ́ fẹ́ kí tẹ̀yìn ó dáa. Ọmọkùnrin bọ́ta pé ẹ gbà mí, ẹ wá ń gbé oríṣiríṣi wá. Ìyá ẹ̀ ló ṣẹ̀, ó ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàwò, kí n ti yín. Ṣé ẹni tó pera ẹ̀ ní pásítọ̀ kò ṣe titun sílẹ̀ láti dọ́ yìí? Ṣé pásítọ̀ ká gbowó lórí Facebook nìkan ni pásítọ̀ tiẹ̀ ni? Ṣé pásítọ̀ ká gbowó lórí Facebook nìkan ni pásítọ̀ tiẹ̀? Kò ń ṣe pásítọ̀ oní deliverance tó ń tú yàn lẹ̀. Ra rẹ̀ lórí orúkọ ara ẹ̀, ó ṣe survey lórí orúkọ ara ẹ̀. Ó gba gbogbo document lórí orúkọ ara ẹ̀, ó wá lòun kọ́lé fún èèyàn lórí ẹ̀, ó wá ń yọ flat. Àti sẹ́yìn máa fẹ́ ra a plot of land, á ra a plot of land. Ó wá ń kọ́ ilé kótópó kótópó bíi estate, ó wá ń kọ́, ó ń jọra wọn jọra wọn, ó wá ń kọ́, ó wá kọ́, ó wá ń ṣe document, ó mú pamọ́. Ó wá tún gbé orúkọ, ó tún gbé document yẹn, ó tún gbé pamọ́ sápò ara ẹ̀. Ẹ wá ní kán máa, ẹ wá ń drag bàbá Oríyọmí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń drag bàbá Oríyọmí, kò ní dáa fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ òdì sí bàbá Oríyọmí, kò ní dáa fún yín. Bàbá Oríyọmí bo ẹ̀sìn pásítọ̀ ni, ó bo àṣírí ẹ̀ ni, kò fẹ́ tú àṣírí ẹ̀ síta ni. Ṣé bàbá Oríyọmí ò rí ni? Ó rí náà, ó mọ ohun tó ṣẹlẹ̀, ó mọ òótọ́ ọ̀rọ̀. Àwa tá a dẹ̀ ń wò yín gan mọ òótọ́ ọ̀rọ̀, àmọ́ ohun tó ṣẹlẹ̀. A kàn wò wípé let us let it go and forget about everything. Ọmọ yàrá láàánú àti ẹ̀rọ wípé bàbá máa ti assist Muyideen ni pé a solicit fún àwọn èèyàn, support ẹ̀. Àwa wò pé yes, ó ti wà ní right hand, let us leave everything for God. A fọkàn sí pé Oríyọmí tí ó máa handle case yẹn, ó máa solicit fún àwọn èèyàn, máa support ẹ̀. Let us leave everything to God. A mọ̀ wípé gbogbo ọ̀nà kọ́nà tí Oríyọmí ò fi ní assist boy yìí ní gbogbo yín ti lọ block. Gbogbo ọ̀nà tó bá fi assist ẹ̀, ó lọ block ẹ̀, ó lọ ń visit Oríyọmí, ó lọ ń ṣe bákanbákan kí ẹni yẹn lè máa kó bá lè hands down lórí ọ̀rọ̀ ẹ̀. Ó dẹ̀ tún dọ́gbọ́n drag Oríyọmí lábẹ́, ó tún dọ́gbọ́n drag ẹ̀ lábẹ́. Àwọn fans ọ̀ràn tó ní, àwọn olórí burúkú oní commentator, àwọn àfa onírọ́, àwọn pásítọ̀ alábòsí, gbogbo tẹ́ ẹjọ́ jẹ́ the same set, wọ́n bẹ̀rẹ̀ sí ní drag man yẹn just because ẹ fẹ́ kó assist Muyideen, ẹ fẹ́ káṣírí yín ó tú. Ó sì ń cover ọ̀rọ̀ yẹn. Abẹ́ ẹ̀yin ò mọ̀ pé ṣe ni máa sì ń cover nǹkan tó ṣẹlẹ̀.